Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti níbi tẹ́ ti ń gbọ́ wa. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ àfáà gẹ́gẹ́rẹ́ nílùú Ìlọrin, Abdulrahman tó ṣekú pa Yétúndé nílùú Ìlọrin, Sheikh Oníkíjìpá àti àfáà Jackman tó ti bẹ̀rẹ̀ wàhálà báyìí o lórí apology tí Mufti Oníkíjìpá ṣe. Please drop your comment. Kí lẹ̀yin feel nípa eléyìí? Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ àlàyé lórí apology lẹ́nu Mufti Oníkíjìpá, then a tún wá lọ gbọ́ lẹ́nu àfáà Jackman. Ẹ jọ̀ọ́, ẹ listen.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. Ìka tó bá ṣẹ̀ òun lọ bá gé. Ẹni ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ láyé, ẹ má jẹ́ àrí bí opportunity láti fi fèsì ẹni tá a láwọ̀ tẹ́lẹ̀, káwá sọ yíhun di tí a máa wá fà láàrin ara wa àbí tá a máa gbà. Ọkàn lọ́lọ́run máa ń wò, kò sí tọ́kàn pẹ̀lú eré àwọn yìí.
لا يؤاخذكم الله باللغو في أيمانكم.
Ìtumọ̀ rẹ̀ ní káwọn orí ọ̀rọ̀ tẹ́ sọ tẹnu rí yín. Ọlọ́run lémi Ọlọ́run ọ̀yọ́ bá búdé mi yìí nígbà yín mú pẹ̀lú ẹ.
ولكن يؤاخذكم بما عقدتم الأيمان.
Àkádìtù. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tẹ́ ẹ fi rinlẹ̀ pé nínú ọkàn yín pé bó ṣe rí nù lèmi Ọlọ́run ó mú yín sí. Ńgbọ́ Ọlọ́run ọba mú wa lérí ọ̀rọ̀ ta àsọgbọ́n ọ̀rọ̀ tẹnu kan tó rí ó lé ewu tẹ̀yìn èèyàn. Dákun, ṣe sùúrù. Gbogbo àwọn tó ṣe kí ní wàláhì bí wọ́n ṣe ń táàgì fọ́tò mi máa inú ìtí mo kàn wò ní pé à ẹ má jà sábòsí. Ọ pọ́síbù ọmọ yìí lè jẹ́ ọmọ kéwù wa ìwọ láti táwà dì náà yẹn lónìí pé sọmọ kéwù wa ni. Ìta kan máa wí ni pé àkọ́ délé yìí wo kò délé kéwù mi rí, kì í sọmọ àmọ́ ní. Kódà kọ̀ wá márkàsí lùú mu tí ń jà gègé. Ẹlẹ́ẹ̀kejì, kìí ṣe mùrídí pé àwọn súfí, àwọn Tìjàní, àwọn súfí náà ọwọ́ wọn ló ti gbọ́wọ́. Kìí ṣe mùrídí mi. Ó pọ́sibù kọjá mùrídí mo fẹ́ kọ́ sí ìdí màá wí náà pé ọkọ yíwú lé yíwú ní sábí o, kìí ṣe mùrídí mi. Ẹlẹ́ẹ̀kẹta, kò tún wá sínú fáìsì tí pósìtì wà sí mi. Ó lè mọ́jọ ọmọ kéwú kọ́ má jẹ́ mùrídí kọ́ wá bọ́ sínú olùfẹ́ sọ pé gbogbo Facebook ẹ̀, gbogbo kílẹ̀ ń pè é, TikTok ẹ̀, ó kí ìpàdé òkun bẹ́ẹ̀ pé abájọ tí ní pósìtì ẹ̀ kò sí bẹ́ẹ̀. Ẹ̀kẹrin, ìwà mọ̀ rí, kìí ṣe tèébú, wàláhì ilẹ̀ ọ̀mọ́ kò tún náà àwọn tọ́lọ̀ ní kápàdé ara wa. Èyí ẹni tí wàá mọ̀ rí kìí sọmọ kéwù rí, ìmọ̀ rí, kìí ṣe mùrídì mi, àìsàn alájọṣe. Ọ̀rọ̀ wá ṣẹlẹ̀, ẹ wá gbé fọ́tò síbẹ̀. Ó dá àbòsí ni, àbòsí tó ga ni.
Kọ́ ọ sọ ọ̀rọ̀ tí gbogbo ayé mọ̀ wípé ń tọ́ sọ rèé, ibi tó o sì ń lọ rèé, o tún wá fẹ́ yí i padà, o tún wá kó sínú rẹ̀. Nítorí kan dákẹ́ má kó o tún tún rẹ̀ ṣe. Èyí tó ti filẹ̀ wọn ti sọ pẹ́, àsìkò tó sọ ni àsìkò tí wọn náà ti máa bí ọ lọ ni. Ayé náà ti máa gbé a kì í máa bí tí ń lọ ń gbà náà ni ń wá nẹ́tíwọ̀kì ni. Àwọn ẹ̀sìn tó ti rí o ti tàrájà tàrájà lọ yẹ kó o pé a ti tàrájà gba ìmọ̀kánu ntọ́ yẹ kó wínú. Àmọ́ pé etí wọn ti ń wíre, ètùmọ̀ ti ń wíre, èyí tó tún lọ wíwùn gan òyìn tó kó sínú ẹ̀ torí wípé ẹni tó ń béèrè dájú ẹ̀sìn lọ́wọ́ rẹ̀ ọ̀gbọ́dọ̀ wúrẹ́ èyí wọn bá sẹ̀rí àmú níbi o tún tu sí wọn. Ẹ̀yin àbá ọ̀rọ̀ nù ni wọ́n fẹ́ sọ fẹ́yìn mùsùlùmí nù. Ọ̀pọ̀ ntẹ̀yìn mùsùlùmí ń dálẹ̀ lọ́pọ̀. Ẹ̀yin mùsùlùmí wa tẹ̀ ń bú àwọn tí ń gérí lóòótọ́ á bú wọn torí lérí ibú làwọn. Àwa tí wàá mà pé lérí ibú làwọn yìí wọn, àmọ́ kí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ wọn fi darí lọ́bẹ̀? Wọ́n rí àwọn àfáà tí wọ́n ń lo ọlá ayé, tí wọ́n ń jágbà, tí wọ́n ń ṣe hóòs mílíọ̀nù àmúwálè yẹn sàdákàtà. Ọlọ́run ní wà nábì jágbà níbo lọ́lọ́run ti wí bẹ́ẹ̀? Tún àyà yẹn tú wọ àfáà tó tú ọ máa kéwù.
Ìyá.
Kò sí ntọ́nà tí ní jágbà gbà ń túláàsì. Ọlọ́run wí bẹ́ẹ̀ fún ànábì. Ọlọ́run ò ní ká ànábì òfin túláàsì gba owó hús gbà lọ́wọ́ wọn. Ó yàtọ̀ fún jágbà, ó yàtọ̀ fún fọ́ọ̀sì ẹ̀gbà. Hús gbà min àmúwálè ó ní kí wọ́n mú wá nú owó wọn. Ọ̀rọ̀ sàkánìsì ń sọ, kì í sọ̀rọ̀ 419. Wọ́n ti fẹ́ máa wọ́n ti ń tu bí sí, wọ́n ti ń tu nígbà tó lọ ní ká nàbí wọn máa ṣe 419. Falẹ̀ ẹ̀yà billahi min maqalatina kahadihi. Àwa sọ lọ́dọ̀ Ọlọ́run, ànábì wọ òrí bẹ́ẹ̀, kò sì jọ bẹ́ẹ̀. Ànábì kì í gba owó ńtúláàsì lọ́wọ́ èèyàn. Àtà tó jẹ́ pé ànábì kì í gba sàrà. Tó bá fún sàrà kò ní gbà, àmọ́ tó bá yẹ pé gift ni á gbà.
Ẹ̀kọ́ ànábì wọn là ń pè ní adíyá.
Sallallahu alayhi wa sallam.
Òsibí tọ́lọ̀ ti ní hose ní hose kọ́ páìpù ni èwo ló jẹ́ hose? Hose tún wí káàfà náà tún wí hose ẹ̀hẹ́ hose.
خذ من أموالهم.
Bọ́bá dìgbà míì bó ti máa pè é nù má pè ní hose mà hose ni wọ́n á pè kéwù.
Hayyakumullah.
Kìí ṣe jẹ́ àgbà níjẹ́ bẹ́ẹ̀. Ó ní wọ́n mú wa inú owó wọn sọ̀dákọ̀tàn sádàkà abẹ ní sàkáàtù ni sàkáàni tọdọọdún tutọ̀ hírùhùn o ti bá wọn náà tutọ̀ hírùhùn ọ̀fọ̀ ọmọ kọ́ torí pé sàdàkọ́tù táwù tà nísìnyẹn òun lójú kó lo tutọ̀ hírùhùn sàrà àwọn gẹ́gẹ́ ní ọ̀fọ̀ wọn mọ́ wàtúnṣà kí hẹ̀ǹbẹ́ ha
وتزكيهم بها.
yóò sì jẹ́ kí wọ́n mọ́ lára mọ́nú owó wọn dọ́dọ̀ Ọlọ́run wà sọ́lẹ̀ àlẹ́ yìí wọ́n bá ti wá gba sàká wọn lọ́wọ́ wọn wá ṣàdúrà fún wọn pé tẹ̀mí ojú báyìí lọ. Inna salataka sakanun lahum.
Lahum.
Kéwù nù ni.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin tèmi, ẹ ti gbọ́ látẹnu àáfàá Oníkíjìpá, ẹ ti gbọ́ látẹnu àáfàá Jackman. Táwa ni Two Face Idibia náà méjì, because nígbà tí àáfàá Jackman tó ní kí àwọn obìnrin máa fi ọwọ́ fọ aṣọ wọn, obìnrin tí ò bá ti fọwọ́ fọ aṣọ ọkọ ẹ̀, inú iná ló ń lọ. Kò sẹ́ni tó pa àáfàá Jackman sí àáfàá Jackman jáde láti apologize, kò sẹ́ni tó sọnù wọn lójú o. Ẹ jọ̀ọ́, ẹ drop comment yín.